Akọ́mọlówe o.
Ẹ káàbọ̀ sí abala Kọ́mọlówe. Ó yẹ kẹ́ ẹ̀ ti mọ̀ lórí abala Kọ́mọlówe, a máa máa yànnàná òwe lọ́lọ́kan òjọ̀kan. Eégúnjọbí Ọmọlàjà lórúkọ tèmi. Àpótí ọ̀rọ̀ tí ń bẹ nínú ọ̀rọ̀ tán fi ń pè é lọ́rọ̀. Òwe wa tòní sọ wípé ojú ọ̀run tẹyẹ fò láì fapá kanra wọn. Ojú ọ̀run tó ẹyẹ fò láì fapá kanra wọn. Tá a bá parọ́ òwe yìí nílẹ̀ Yorùbá, kí ló túmọ̀ sí? Ìyẹn ni wípé ìrìn àjò tá a bá jọ rìn, ààyè gba gbogbo wa. Kò síbi tí mo fẹ̀ sí, kò síbi tó fẹ̀ sí tí àṣeyọrí ò ní dé bá wa. Kò wá sí wípé ká máa jọ bára wa jà, ibi mo jókòó sí, ibẹ̀ yẹn mo jókòó sí. Ààyè gba gbogbo wa dáadáa ní Yorùbá fi ń sọ wípé ojú ọ̀run tó ẹyẹ fò láì fapá kanra wọn. Àmọ́ o má gbàgbé wípé òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe. Bọ́rọ̀ bá sọnù, òwe la máa fi wá. Àpótí ọ̀rọ̀ lórúkọ mi. Ó dìgbà kan náà.